Fún mi pé ọmọ ẹ pé kí n wá fẹ́ wọn. Mo lè sọ fún wọn pé mi ì fẹ́ wàhálà, mi ì fẹ́yàn tó bá ti níyàwó, pé mo gbọ́ pé wọ́n ti níyàwó. At that time, mi gan ṣì máa rí wọ́n ní mo ṣì máa rí. Wọ́n ní pé kí n wá fẹ́ wọn, pé since tí ọkọ tèmi tí mo fẹ́ tó ń máa treat mi, pé kí n wá fẹ́ wọn. Má níyàwó wọn kọ́. Wọ́n ní aṣẹ́wó ló ń ṣe káàkiri ní Turkey, pé àwọn ò ní interest láti fẹ́, pé wọ́n ti lé lọ, pé bó ṣe ń ṣaṣẹ́wó local ló ṣe ń ṣaṣẹ́wó international, pé àwọn èèyàn send evidence wọn, ibi tó ti ń báyàwó wọn sùn oríṣiríṣi, wọ́n send ẹ̀ sí mi. Kábíyèsí now came to London ní June 2023. Before then, 2022 October, wọ́n ti ń bá mi sọ̀rọ̀ pé kí n jọ kí n bá wọn gba fóònù, pé àwọn máa sanwó ẹ̀ fún mi. Wọ́n láti lọ sí EE. I send you the evidence. Wọ́n láti lọ sí EE láti lọ gba fóònù fún kábíyèsí tí màá máa san lóṣooṣù, because his contract, and his contract for 24 months. I send him the phone through ọ̀rẹ́ wọn kan báyìí. Náà fi ní kí n send, kí n bá wọn send ẹ̀. Mo send ẹ̀ through ọ̀rẹ́ wọn yẹn. Ọ̀rẹ́ wọn yẹn, wọ́n ní kábíyèsí láwọn máa sanwó ẹ̀ fún mi lóṣooṣù. That was October 2022. Wọ́n tún bẹ̀ mí pé kí n má bínú, ẹ̀ contract tó ń lé kò tí ì bọ́ sí, pé tó bá ti bọ́ sí, pé wọ́n á máa sanwó yẹn lóṣooṣù, kó wọ́n á backdate ẹ̀. Mo ní okay. So à ń sọ̀rọ̀ títí títí tí wọ́n ṣàní kí wọ́n fẹ́ wọn. So June 2023, kábíyèsí now came to London. Wọ́n wá sọ fún mi pé, oh, he came to London fún birthday grandchildren wọn. So grandchildren, ọmọ princess, ọmọ mummy princess that introduced me to you. So now, ìgbà tó ń débi bá wọn ní pé ibi tí ọmọ yẹn gbà fún wọn pé kò wà conducive, pé kò ibẹ̀ yóò yẹ fún ọba láti máa wà, pé ibẹ̀ yóò dáa rárá. Má lókè. Wọ́n wá ní okay, pé kí n jọ kí n yá wọn ní £1,000, pé àwọn á fún mi padà. Mo wá kówó yẹn fún wọn cash. Mo kò fún wọn, kò tí lára 53 million o. Mo kó cash yẹn fún wọn. Wọ́n ní okay, pé àwọn á fún mi padà. Wọ́n ò fún mi padà. Wọ́n náà wọ́n ní kí n má worry, pé àwọn á fún mi padà. Má lókè. Bẹ́ẹ̀ ni pé ṣe ni máa yẹn máa fi nǹkan sẹ́nu báyọ̀ sọ̀rọ̀ ni. That was in June last year. Wọ́n wá ní pé okay, pé àwọn ṣe birthday fún mi ní July, birthday tí ẹ ní palace. Mo ní okay, inú mi tẹ̀ ti dùn pé wọ́n máa ṣe birthday fún mi. Wọ́n ní kí n kọ́kàn mi lè balẹ̀ pé wọ́n níyàn kankan ní palace. Wọ́n wá ní pé kí n wá sí Nàìjíríà. Mo wá wá sí Nàìjíríà lóòótọ́. Kábíyèsí ò san one penny fún ticket bí èmi náà ni mo ra ticket. Mo wá sí Nàìjíríà, mo wá sí Nàìjíríà, mo wà ní palace. Kábíyèsí wọ́n ṣe IV pé wọ́n fẹ́ ṣe birthday fún mi kinní kan bọ̀. Gbogbo owó birthday tán ná, ọwọ́ mi náà ti gbà. Ìyẹn tí kúrò bẹ́ẹ̀. Then after tá a ṣe birthday tán, wọ́n wá láwọn fẹ́ fẹ́ mi legally. Ah, bá ní kábíyèsí, ẹ mọ̀ pé mo sì má rì, pé mi lè fẹ́ yín, pé mo láti ṣe divorce. Wọ́n ní à kí ló ń ṣe pé torí ọkọ ẹ pé ó ti ṣe kó tí ò dáa fún ẹ, ó nà ẹ kíní kan, pé àwọn bá mi ṣe. Wọ́n á ní okay. So mo wá ní pé mo ní ibo náà ti máa ṣe. Wọ́n ní à, wọ́n ní wọ́n bá mi ṣe divorce yẹn, wọ́n wá gba owó lọ́wọ́ mi. Wọ́n mi wá mọ̀yàn tó bá ṣe. Èmi ò mọ anything nípa Nigeria divorce torí mi ṣe kan. So wọ́n wá gba owó lọ́wọ́ mi. Mo ṣáà rí pé like 3 or 4 days later, wọ́n wá send document kan sí mi pé kí n wo document yẹn, kí n amend ẹ̀, if there is any error ní name àti orúkọ àti kí ṣáà wo if there is any correction ní orúkọ both defendant and the complainant. So wọ́n wá wò pé orúkọ mi, which is complainant, àti defendant. Wọ́n ní pé kò ní pé bàbá ọmọ mi pé wọ́n wá sí court, pé torí pé ìgbà tí judge rí gbogbo bó ṣe lù mí, I will send you the picture, pé ìgbà tí judge rí gbogbo bó ṣe lù mí, pé torí bẹ́ẹ̀ ni wọn ò ṣe nídìí ẹ̀ kí pé lílù yẹn lásán, pé ó ti fa ẹjọ́ ya, pé straight away náà dá ẹjọ́ ní judiciary court. Wọ́n ní okay. So wọ́n wá ní pé kí n wò if there is any correction. Wọ́n á rí pé ah, kò sí correction ní orúkọ, everything wà okay. Wọ́n ṣáà bá mi ṣe fake divorce, èmi ò mọ̀. So wọ́n wá ní okay náà tí mo ti divorce, pé kò ní pé kíkàn ní copy dání, pé kémi kàn ní copy dání ni, pé mi ní láti stress ara mi, pé kò ní láti sign gan, pé since wọ́n ti dájọ́ yẹn, lọ́jọ́ tó wá fẹ́ bá mi fa wàhálà nìkan ní kí n ṣẹ̀mú dání, pé kò ní mọ̀ sí pé mo ti di pé àwọn ti divorce, pé mo ti divorce ẹ̀. Èmi ò kúkú dá nǹkan kan mọ̀. Wọ́n á ní àtọ́rí pé wọ́n jọba, at least wọ́n máa mọ̀ more than èmi tí mi ń gbé Naija. Wọ́n á ní okay. So wọ́n wá gbé mi lọ sí registry ní December 20. Wọ́n gbé mi lọ sí Abẹ́òkúta registry. A ṣe registry and wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ wọn ní registry pé ṣé ó mọ any other obìnrin tí kò yẹ kó reason tí wọ́n fi lè tó wá papọ̀. Nígbà tó ti jẹ́ kí n believe pé àwọn ti ṣe register, tó ti divorce yẹn, èmi náà sọ pé kò bí mọ any other reason. Àṣàṣe, I will send you our wedding registry court. So mo á ní okay. So after that, a ṣe marriage, a ṣe registry yẹn. After that, last year December, last year January, a wá ṣe birthday fún kábíyèsí. After that, a ṣe birthday fún kábíyèsí ní last year January. Kábíyèsí ṣàn gbowó lọ́wọ́ mi. Wọ́n tún ní kí n yá wọn lówó to the state yẹ pé wọ́n tún ní kí n yáwó lọ́wọ́ àwọn ọmọ mi, first born mi, Tó bá ti ní kí n yá owó lọ́wọ́ owó, mi kì í mọ nǹkan tí mi kì í mọ how to say no. Màá wá nǹkan yẹn fún wọn ní bẹ́ẹ̀ pé ṣe náà fún ògùn. Màá ti ṣe kíní ètò pé màá mọ̀ pé àpá wáyé tí mo fi lọ ṣe irú nǹkan mẹ́rin fún kábíyèsí, but mo ti máa ti ṣe tán kí n tó ṣe mọ̀ bá ṣe náà fògùn fẹ́ mi gan, because normally kò yẹ kí n ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Man yẹn is such a fetish person. Anyway, mi ì mọ̀. So aṣáṣe ẹ birthday wọn tán, owó tó ń ṣàtìgbà lọ́wọ́ mi before his birthday is about 53, 54 million tí mo wá calculate, yàtọ̀ sí cash tí mi ní evidence. Then gold mi wà ní palace. Ìgbà kan tó di pé wọ́n ṣe birthday yẹn, wọ́n bá mi kó pamọ́. Wọ́n ní àwọn ò lè jẹ gbèsè o, àwọn ò lè jẹ gbèsè o, pé wọ́n bá mi kó pamọ́ pé ẹ torí ẹ kíní yẹn ó wọ́n gan. Gold yẹn, four pairs ni, ó wọ́n gan. The gold is more than 70 million. In fact, that gold is going to be about 90 million because ó ti pẹ́ tí mo ti ra àwọn gold yẹn. So mo ṣá ó ṣàbàbí kó gold yẹn pamọ́. Mo wá bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ wọn pé kán bá mi gbé gold mi. Anyway, gbàtà parí birthday mo fún ní January, wọ́n wá wá síbí báyìí ní ìkẹ́mi ni. Èmi padà wá sí London ní February 6, so that February 5th to February 6, one of the dates ṣá. Mo ṣáà wá sí London. Ó wá, àwọn náà wá wá sí London padà ní February 12. He came in ní February 12. Ibà náà ti ṣe Valentine. So he now came to my house. Ó wá ní pé gbà tó wá rí lèmi, wá ní à pé wọ́n thank God pé wọ́n choose right, pé àìní wọ́n dùn gan ni o, pé wọ́n choose right. Even nígbà tí wọ́n ṣe birthday, mo meet Dàpọ̀ Abíọ́dún. Dàpọ̀ Abíọ́dún mọ̀ mi. Before that, wọ́n ti mú mi lọ sọ́dọ̀ Dàpọ̀ Abíọ́dún. Dàpọ̀ Abíọ́dún mọ̀ mi dáadáa. Máa send the picture mi àti Dàpọ̀ Abíọ́dún sí yín, she understand. Anyway, ìgbà tó wọ́n wá sí London ṣá, wọ́n ní pé kémi ta lé mi, pé ibà yìí kéré jù fún, pé ibà yìí kéré fún olórí. Ibi tó yẹ pé four bedroom ni mò ń gbé o, four bedroom house apartment, duplex, ilé tí mo ti rà láti 2010, tí mo struggle gbogbo ogún mi, gbogbo ìyà tí mo ti jẹ, ilé tí mo ti rà. Wọ́n á ní pé kémi ta, pé àwọn àfọwọ́kun, pé kí n jẹ́ ká lọ ra lé mi. Tẹ́ bá rí, Ọlọ́run ló yọ mí. Mo ti gbé léyìn fún sí for sale, torí kan tó bá ti ní kéèyàn ṣe kíákíákíá, mo ti máa ṣe. Ọ̀rẹ́ mi kan ló wá pè mí pé kí ló ṣe mí. Ọ̀rẹ́ mi yẹn kan mú láti bàjá pé ó ní kí ló ṣe mí tí mo fẹ́ ta lé mi pé. So nígbà tí kábíyèsí wa sọ fún mi pé tí bá ní òkè tí a bá ta lé, wọ́n á ní pé ká lọ máa wọlé ilé tèmi ìṣèbà 600,000. Tí bá ta, mo ṣe jẹ báǹkì ní 100,000. Tí bá ní 500,000, ok, £500,000. Ilé tí kábíyèsí lọ wó, ilé 1 million. Wọ́n á ní òkè kábíyèsí, báwo la ti máa san owó ilé ìtókù? Wọ́n á ní ara kí n má worry, pé kémi sì jẹ́ ká ta ilé yẹn náà, pé tábà tiẹ̀ tí ìrówó ká máa lọ máa yálé gbé. Wọ́n ní àkábíyèsí, kò dáa kéèyàn lọ gbalé, kéèyàn lọ ti máa kó ti máa gbélé ara ẹ̀, kó wá lọ tà á, kó wá lọ máa gbélé mi rent. Mo ní ìyàn bọ́ sí. Wọ́n ṣàbá mi jà, wọ́n wá bá mi jà ńgbà yẹn. Wọ́n ní pé àwọn fi máa bá mi sùn nídìí mi. Nígbà tí mo sọ fún wọn pé ọ̀rọ̀ ilé yẹn pé kò dáa, pé mi rò pé mo lè ṣe bẹ́ẹ̀, wọ́n mọ̀ bá mi jà. Wọ́n wá.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré, èwo ni kọ́ba aláyé lòun fẹ́ mọ́ tí òdùgbòrò òun bọ ihò òde obìnrin? Ọ̀rọ̀ rírùn.
Wọ́n wá náà fẹ́ bá mi sùn níbi téèyàn ti ń yàgbẹ́. Àmọ́ ní kábíyèsí sá pé mi ì lè ṣe bẹ́ẹ̀. Wọ́n wá bá mi jà, wọ́n wá bá mi jà. Meanwhile, before then, wọ́n ti kọ́kọ́ sọ fún mi pé wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ṣe sùúrà, torí pé wọ́n rí lémi, pé lémi fine gan. So torí pé mo sọ pé mi ìgbà kan bá mi ṣe nídìí mi, wọ́n kàn déédéé bá mi jà ní mi ìṣẹ̀, wọ́n déédéé bá mi jà ní. Before then, bíi 3 days before kó tó di pé mo sọ fún wọn pé mi lè ta léyẹ sí ò sí any other means fún mi láti rà mí, wọ́n wá ní pé kí n jọ, kí n tẹ̀lé wọn, pé kí n bá wọn gba fóònù mi. Wọ́n tún bí àṣẹ náà tún fi kan sẹ́nu ni. Mo tún tẹ̀lé máa yìí lọ sí EE. Mo tún lọ gba Samsung Fold 5. Samsung Fold 4 ni mo gbà fún wọn ní 2022 October. Gbogbo receipt ẹ̀ wà ní ọwọ́ yín ni mo ti send ẹ̀ sí. Mo tún tẹ̀lé wọn, mo tún lọ gba fóònù yẹn fún wọn. Wọ́n tún ní wọ́n máa sanwó ẹ̀ dè ní yìí. Kábíyèsí ò sanwó fóònù yẹn fún mi. Mi tẹ̀ count owó fóònù yẹn mọ́. That phone, I'm paying £187 lóṣù. Màá san fóònù yẹn fún 24 months. Lóṣooṣù mo ń san almost ₦500,000 fowó fóònù. Mo dẹ̀ máa san lódidi ọdún 2. Mi ti calculate owó yẹn mọ́ owó tó gbà lọ́wọ́ mi o. Ìgbà tí mo wá sọ fún wọn pé mi lè jẹ́ kó bá mi sùn nídìí, wọ́n ṣe mọ̀ọ́mọ̀ bá mi jà nìyẹn. Wọ́n ṣe ìgbà tó ṣàpadà lọ sí Naija, wọ́n ṣe gbógun tì mí nìyẹn láì bá wọn jà. Wọ́n ṣe sọ fún mi pé ẹ kí lèmi ẹ, èmi ò tẹ́ mọ kankan. Mi tẹ̀ wá bèèrè lọ́wọ́ kábíyèsí, owó tẹ promise mi, àwọn owó mi kọ́? Wọ́n ṣe gbógun tì mí nìyẹn. Wọ́n ṣe lọ padà lọ sọ́dọ̀ obìnrin tó ń fẹ́ tẹ́lẹ̀ nìyẹn. Meanwhile, wọ́n sọ fún mi pé àwọn ò ṣe marriage pẹ̀lú obìnrin yẹn, pé àwọn ò fẹ́ mọ́. Mo wá lọ ṣe investigation mi. Mo wá realize pé wọ́n tẹ̀ ṣe the same registry fún woman yẹn in 2019, I think it was October. Mo ti send the evidence sí àwọn àti woman yẹn lọ́jọ́jọ́ wọṣọ aṣọ òkè white, aṣọ òkè black and white and blue yẹn. Ẹ̀rí pé registry náà ti ṣe marriage tiwọn. Ẹ ẹ mi but mi mọ ibi tó ti ṣe, ó dẹ̀ pé bá registry kan, but mi kì í ṣe ti Abẹ́òkúta mi, I'm not sure. So ìgbà tí mo wá rí kinní yẹn, àwọn èèyàn abẹ́ ti ń send oríṣiríṣi sí mi, bí kan tí kábíyèsí ṣe, Kábíyèsí ṣe oríṣiríṣi. Àmọ́ ní, ok, kábíyèsí ẹ jọ̀ọ́ o, àwọn owó mi kọ́, then àti gold mi, àwọn ẹrù mi tó wà ní palace, àwọn aṣọ mi, torí máa yóò jẹ́ kí n kọ́ ẹrù mi. Mọ̀ pé bó ṣe máa ṣe nìyẹn. Mi mọ̀ pé bí kábíyèsí ṣe máa ṣe nìyẹn. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí send message sí mi pé ó mọ̀ ọ́n tẹ̀bí wọ́n wọ̀n ẹ, kábíyèsí 419 ni, pé bó ṣe máa ń dùbò obìnrin káàkiri nìyẹn. Ó wá ní woman kan tó ń pè ní Yínká náà ní tí wọ́n ní woman yìí ló kọ́ palace. Wọ́n ní kábíyèsí gba owó lọ́wọ́ woman yẹn náà. Ìgbà tí ọ̀rọ̀ yẹn dé tó dé kí ní woman yẹn gan wá síta, woman yẹn wá sọ́dọ̀ wá síta tó wá confess pé ìgbà tí kábíyèsí fẹ́ fòun ṣoògùn owó lòun ṣe sá kúrò ní palace. Mo lè send the voice woman yẹn sí yín so you understand the kind of person we are dealing with. Máa send the voice woman yẹn sí yín. Wọ́n nígbà tí kábíyèsí fẹ́ fáwọn ṣoògùn owó làwọn sá kúrò ní palace kó má bàa fún wọn ṣoògùn owó. Meanwhile, wọ́n ti sọ fẹ́mi náà pé kémi náà kí n lọ sí village mi, pé wọ́n tọrọ ọmọ Èkìtì ní mí, pé kí n lọ sí village mi, kí n lọ kíákíá kíákíá kíá, pé kí n jẹ́ ká ṣoògùn owó, pé tó bá jójú mi náà fẹ́ gbà sílẹ̀, pé kí n gbà sílẹ̀, pé tó bá jẹ́ ọwọ́ mi náà fẹ́ gbà, pé kí n gbà sílẹ̀, tó bá jẹ́ apá mi kọ̀ọ̀kan ọ̀rẹ́ wọn kan ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé oògùn owó náà ṣe. Mi understand odidi ọba kó máa ṣe kíní. Ó wá sọ fún mi, ó lóun mọ Dàpọ̀ Abíọ́dún, ó lóun ó ní for my information pé òun ní gbogbo wọn níkàáwọ́, pé nǹkan tóun bá ti ní káwọn ṣe, pé in fact pé ní Nàìjíríà, pé tóun bá ní pé kó delete gbogbo data èèyàn lórí system, ó ní wọ́n máa delete ẹ̀, nítorí òun ó lóun mọ Dàpọ̀, ó láwọn mọ Dàpọ̀ Abíọ́dún, pé àwọn mọ Davido uncle Adeleke, Adémọ́lá Adeleke. Adémọ́lá Adeleke ní kábíyèsí fi jẹ bàbá ọba. Ṣe understand? Kó lè torí nǹkan tó máa jẹ ẹ̀gbọ́n Adémọ́lá Adeleke ní kábíyèsí mọ́ àsọ̀rẹ́ o. Ó wá lọ fi àbúrò, ṣe gbọ́rú ẹ̀rí, ó wá lọ fi àbúrò ọ̀rẹ́ ẹ̀, ó lọ fi jẹ bàbá ọba, bàbá ẹ̀. Ṣe understand? Ṣé ó yẹ bẹ́ẹ̀ kéèyàn máa fi èèyàn tí ò ju tí èèyàn jù lọ, kéèyàn máa fi irú mo ṣe wà yìí sí, kí ló máa fi àbúrò ọ̀rẹ́ mi kí máa fi jẹ ṣe ìyá mi, torí nǹkan tí wọ́n fẹ́ gbà, torí kó lè máa rí wọn tò. Ó lóun mọ Ọbásanjọ́, ó lóun mọ so many people tóun máa fi deal pẹ̀lú mi. Ó lóun máa deal pẹ̀lú mi pé má ní mo wá béèrè lọ́wọ́ wọn pé, ah, ok, kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ sọ ìṣẹ́ ẹyọ kan báyìí tí mo ṣe fún mi. Wọn lè sọ nǹkan tí mo ṣe. Wọ́n ṣàfẹ́ fìyà jẹ mí torí pé mi léèyàn ní Nàìjíríà. So mo try best mi. Àwọn ọ̀rẹ́ wọn try best wọn. Ó ní ọ̀rẹ́ wọn kan, Eselu. Eselu try best wọn. Àwọn ọ̀rẹ́ wọn tó kù, àwọn ọ̀rẹ́ wọn kankan, wọ́n try best wọn pé, ah, ẹ̀yin lẹ́ṣẹ̀ ọmọ òṣè, ọmọ yóò ṣẹ̀yìn, ẹ jẹ́ ká bẹ̀. Wọ́n ní kí n lọ jókòó torí tèmi. Wọn kì í bá Eselu sọ̀rọ̀ mọ́. Eselu àti wọn sọ̀rọ̀ mọ́. Eselu ló ṣe best man wa ní court. Eselu sọ fún wọn pé, ah, ìgbà kó tó di pé òun tẹ̀lé yín lọ ṣe registry, òun béèrè lọ́wọ́ yín, ọmọ yìí dẹ̀ béèrè lọ́wọ́ yín lójú òun wà ń bẹ̀, aboro wà ń bẹ̀, pé ẹ wá, pé òun ò fẹ́yàn tó ti marry, pé ṣé ẹ ní obìnrin kankan? Kábíyèsí sọ fún wọn pé kò sóbìnrin kankan, pé àwọn tí Níkẹ́ ti jà, pé àwọn ti fi Níkẹ́ sílẹ̀. Àwọn ọ̀rẹ́ wọn gan mọ̀ pé kábíyèsí ṣe court registry fún Níkẹ́. Even kábíyèsí tún lọ, ó tún ṣe court wedding fún Yínká tí mo máa send voice ẹ̀ sí yín yẹn. Kábíyèsí ṣe ó ṣe marriage, ó ṣe court wedding fún, kò dẹ̀ tí ì divorce kankan nínú wọn. Ó wá lọ fẹ́ mi. Ṣe understand? Bigamy. Mo dẹ̀ sọ fún kábíyèsí pé kó tó di pé mo fẹ́ wọn, mo ní ẹ wá, mo ní gbogbo àwọn èèyàn tó ti bímọ fún yín kọ́, wọ́n lẹ́yìn ògiri ni wọ́n wà, ni wọ́n máa wà, wọ́n lèmi nìkan ni wọ́n máa mọ̀ níyàwó wọn. Ṣẹ́rí nǹkan tí a máa, nǹkan ilé tí a máa ṣe sí fún Dàpọ̀ Abíọ́dún lẹ́tà ẹ̀, ẹ jẹ́ kó mọ̀ pé ó ti rí mi rí. Màá send picture èmi àti Dàpọ̀ Abíọ́dún sí yín àti kábíyèsí, even picture èmi àti Démọ́lá Adélékè. Èmi náà ti ẹ máa mi sọ sínú ti Démọ́lá Adélékè àti Dàpọ̀ Abíọ́dún. Even tẹ́ a máa send ẹ̀ sí Ìyábọ̀, ẹ̀ bàbá Ìyábọ̀, that is Ọbásanjọ́. Máa send picture èmi àti Ọbásanjọ́ fún mi. Kábíyèsí sọ fún mi pé kò sí kankan tí mo lè ṣe sẹ́ẹ̀, pé àwọn ló ní Nàìjíríà, pé Nàìjíríà wọn ló wà, pé òfin nǹkan tó bá ti ní kó ṣẹlẹ̀ ní Nàìjíríà ló máa ṣẹlẹ̀, pé who am I, pé mi tó yẹ kémi lọ bínú kú, kémi lọ bínú para mi, pé who am I, pé who am I, èmi tí mi gbé Nàìjíríà, kí nìkan tí mo mọ̀, pé àwọn lè ní kán erase mi dànù, pé àwọn lè ní kán pa mí dànù, pé torí àwọn ní bàbá nígbẹ́jọ́, àwọn bàbá nígbẹ́jọ́ tán ní Dàpọ̀ Abíọ́dún, Démọ́lá Adélékè, Ọbásanjọ́ and co. Dẹ̀ ṣe wá rí àwọn lọ́ba lọ́ba Ògùn State, ẹ̀rọ àwọn nǹkan táwọn ọba Ògùn State ń ṣe, wọ́n ti believe pé Ọlọ́run ni wọ́n ṣe ló, wọ́n ti sọ ayé ìdá wa lọ, ṣe ló ń ṣèyàn bí ẹni ṣe ẹranko, bẹ́ẹ̀ ni pé Ọlọ́run kọ́ ló dá wa. Àwọn ilé tí máa tún rántí sí kábíyèsí, etí mi ti kún. Ìgbà tí mo kọ́kọ́ dé palace yẹn, àwọn èèyàn bá mi sọ̀rọ̀, èmi rò pé ṣe ni wọn kàn láì kábíyèsí yẹn. Wọ́n bá mi sọ̀rọ̀ tó jẹ́ pé tó dẹ̀ tó jẹ́ pé ṣe ni kábíyèsí máa ń ta ilẹ̀ onílẹ̀, tó náà máa ń ta ilẹ̀ onílẹ̀. Àwọn èèyàn tó ní kábíyèsí tó ń bá wọn ṣiṣẹ́, ṣe ni kábíyèsí máa ń fìyà jẹyàn, ṣe ló máa ń ṣe wọ́n bí ẹrú. Kábíyèsí, ₦25,000 ní kábíyèsí fún àwọn òṣìṣẹ́. Gbogbo àwọn òṣìṣẹ́ ló ti sá lọ. Ìgbà tí mo wà ní palace, kò sí àwọn driver tí kábíyèsí gbà lójú mi, wọ́n á tó nine seated, wọn ò lòjò oṣù kan tó máa sá lọ. Àwọn driver kábíyèsí, àwọn security kábíyèsí, tẹ́ bá gbọ́ àwọn nǹkan tó ń sọ nípa wọn, ẹ mọ̀ pé máa yí pé èèyàn burúkú ni. Àwọn ará ìlú, bí kábíyèsí ṣe fìyà jẹ ará ìlú, ìlú yẹn kò sí nọ́mbẹ́ o.
Ọdọọdún ni kábíyèsí ṣe tó ṣe birthday, tá ń pe Wàsíù, tá ń pe oríṣiríṣi tó máa fìyà jẹ aráàlú. Tẹ́ bá rí, kò síná, ìyà náà fi ń jẹ àwọn èèyàn gbà. Wọ́n máa wá gbádá káàkiri, wọ́n máa fìyà jẹ àwọn èèyàn. Tẹ́ bá gbọ́ nǹkan táwọn aráàlú tó ń sọ nípa máa yìí, ẹ̀rù á bà yìí sá. Brother mi, ẹ̀rù á má bà yín. Èèyàn tó bá ti ń ṣe bí eléyìí kò yẹ lọ́ba. Tẹ́ bá rí, tẹ́ bá gbọ́ àwọn oríṣiríṣi àwọn ìgbà tí àṣẹ, in fact, mo tẹ gbàgbé ẹ, wọ́n wà kàn pé ní yèyé orí adé tí woman yẹn tí kábíyèsí fi jẹ yèyé orí adé, ìyẹn wọ́n fi jẹ màmá. Àṣẹ woman yẹn àti kábíyèsí, àṣẹ wọn bára wọn sùn. Èèyàn kan ló ṣe, àwọn kan ló ṣe wá sọ fún mi. In fact, driver wọn ó sọ fún mi ibi tó wà àti kábíyèsí ti máa ń pàdé, hòtẹ́ẹ̀lì tó ti máa ń pàdé. Woman yẹn á dẹ̀ gbé ọkọ ẹ̀ wá sí palace. Àṣẹ wọn bára wọn sùn. Woman yìí ló sọ fún mi pé bí Ọbásanjọ́ ṣe, ó ní ṣe bí Ọbásanjọ́ náà àdágbọ́n oríṣiríṣi. Ó nígbà tó ó ní Ọbásanjọ́ lọ ṣe kíní fún Ọbásanjọ́ lọ ṣe kíní fún Stella, public disclaimer, pé kí ni mo fẹ́ ṣe gan tí kábíyèsí bá tẹ̀ sọ pé òun tiẹ̀ fẹ́ yàwó mọ́ gan, tó bá tẹ̀ lọ delete gbogbo registry document kúrò lórí system, tí ó ní ṣèbí Nàìjíríà ni, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀, ṣe bọ́ bá ní ọba ní, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí mo lè ṣe. Mo tẹ̀ tún sọ pé òkè, ẹ jẹ́ kí n wá kó ẹrù mi. Mo ní mo ní right láti wá sí palace, at least kí n kàn wá kó ẹrù mi. Ó ní mi ní right láti wá sí palace. Ó ní woman máa disgrace mi. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, máa yẹn ò jẹ́ kí n wá sí palace wá kó àwọn ẹrù mi, gbogbo aṣọ mi. Àwọn aṣọ kan wà tí mi tẹ̀ tí rán débi tí mi tẹ̀ tí wọ̀, àwọn eléyìí tí mo tẹ̀ tí rán tí mi tí wọ̀, gbogbo ẹ̀ wà ní palace. Wọ́n kó gold mi, wọ́n kó aṣọ mi, gbogbo pants mi, undies mi, bàtà mi, àwọn expensive shoes, expensive bag mi, gbogbo nǹkan mi pátápátá ó wà ní palace. Mo ní kó jẹ́ kí n wá kó ẹrù mi láti early April last year tí màá yìí ti bẹ̀rẹ̀. Mo ti ń bẹ̀ wọ́n, mo send voice note mẹ́ta lọ́nà mẹ́ta sí wọn pé kàn jọ torí Ọlọ́run, kó jẹ́ kí n wá kó ẹrù mi. Máa yóò jẹ́ kí n wá kó ẹrù. Wọ́n ní wọn ò bí mi dáa. Ẹ mọ̀, wọ́n ní wọn ò bí mi dáa kí n wá sí palace. Gold mi, that gold is going to be more than 90 million. Ṣé rí grandmother mi, aláfẹ́ ni woman yẹn, ó máa ń ṣe, grandmother mi máa ń ṣe bíi mama Cash Madam. Tẹ́ bá mọ Cash Madam, Cash Madam ó jẹ́ aláfẹ́. Ṣé rí grandmother mi, ó jẹ́ aláfẹ́ gan. Ó ní gold méjì kan tó fún mi torí ọ̀dọ̀ grandmother mi ni mo gbé gbàdúrà secondary school. Ọ̀dọ̀ màmá yìí ni mo gbé. Màmá yìí like mi gan. Ó wá kó gold méjì fún mi. Gold yẹn alone, mi mọ that gold now, that two gold will be about ₦80 million, very heavy gold. That gold, mo tún wá ra gold yẹn. Mo ti ra gold yẹn láti 2000 and mi tẹ̀rí ní 2000 and I bought the gold around that time tí mo ra lé mi ni mo ti ra gold yẹn. Gold mi tó tí kábíyèsí tó wà lọ́wọ́ kábíyèsí now, gold mẹ́rin yẹn, kí má exaggerate, gold yẹn máa lọ sí bí 110, 120,000, 120, 120 million. Ẹ jẹ́ pé mo kàn, bóyá mo kàn kí n má kàn, ó máa jù bẹ́ẹ̀ lọ, but kí n kàn sọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún gba ₦53 million lọ́wọ́ mi. Àwọn èèyàn tún wá blog mi. Ẹ wá mọ̀ kó tó ṣẹlẹ̀. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí blog mi pé mi lọ ṣe marriage láì fi ọkọ sílẹ̀, pé mi lọ fẹ́ yàn, pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú mi. Obìnrin tó ń fi sílẹ̀ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí bú mi. Kò sí nǹkan tí wọ́n sọ tó ń pa mi. Mo wá padà wá sọ́dọ̀ kábíyèsí, mo sọ fún wọn gbà pé àwọn èèyàn máa ń bú mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ ti ṣe divorce? Wọ́n ní kí n má dá wọn lóhùn, pé obìnrin tó ń fi sílẹ̀ yẹn ni, pé iṣẹ́ lára ń ta, pé kí n má dá lóhùn kíní kan. At the end of the day, obìnrin yẹn náà wá padà lọ sọ́dọ̀ ẹ̀. Mi ì tẹ̀ bínú pọ́n padà lọ sọ́dọ̀ obìnrin. Wọ́n wá fìyà jẹ mí, wọ́n wá jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi, ah, ìyà máa jẹ mí o. Mo ní òkè, ó tiẹ̀ dáa, ẹ ti ṣe nǹkan tí wọ́n ní bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ó dáa, ẹ jẹ́ ẹ bá mi kówó mi tó wà lọ́wọ́ yín. Then owó fóònù tí mò ń san lóṣooṣù, ẹ bá mi kówó fóònù mi. Then gold mi, ẹ bá mi gbé gold mi, ẹ bá mi kó gbogbo nǹkan mi tó wà ní palace. Kí wọ́n jọ torí Ọlọ́run, kí wọ́n ṣàánú mi, kí wọ́n bá mi kó nǹkan mi tó wà ní palace. Kábíyèsí ò dá mi lóhùn. Wọ́n tún àní wọ́n tún wá sí London ní this, ṣé this year ni àbí ṣé last year? Ó dà pé wọ́n wá sí ní bá ṣe December tó wá fún birthday Olúborí. Olúborí yẹn náà ṣe náà mu sẹ́, ṣe náà mu àti yèyé, so that tó bá ní ẹ ẹ ẹ prophet Olúborí ni o. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kábíyèsí wá mú wọn níwà. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ iṣẹ́ tí kábíyèsí ṣe, wọ́n mọ àrà burúkú tí kábíyèsí ń dá, wọ́n mọ àrà tí kábíyèsí ń dá. Wọ́n wá, àwọn èèyàn sọ fún mi pé wọ́n ní wọ́n rí ọkọ ẹ̀ ní bí party Olúborí. Mi sọ kankan. Nǹkan tí mo kàn sọ fún wọn ni pé kàn jọ torí Ọlọ́run, kó bá mi kó àwọn nǹkan mi tó wà lọ́wọ́ wọn, kí n má jìyà jẹ dànù gbogbo ìyà tí mo ti jẹ, kó bá mi kó nǹkan mi. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ẹni pé mi lè ṣe kíní yẹn lánàá, láti àná. Mi ibi iṣẹ́, máa ti jí lọ síbi iṣẹ́ látàárọ̀ kí tó wọlé. Kọ́nà kó ṣàánú fún yàn ni. Òní tí ìbá lè ṣe kíní yìí sìn, mo ti tètè jí láàárọ̀ tí mo ti wẹ̀, torí mo máa ṣiṣẹ́ from home lénìí. Ẹ rí, ẹ gbà mí, mi ìrírù nǹkan bí eléyìí rí. Kí odidi ọba kó lóun fẹ́ báyọ̀ láṣepọ̀ nídìí gbà, á ní kí n máa lá fùrọ̀ wọn, máa lágbẹ̀ẹ́ láì ṣe ẹranko. Á ní kí n máa láìgbẹ́. Mo ní mi ì lè ṣe. Wọ́n láwọn fẹ́ bá mi sùn nídìí.
Mo ní mi lè ṣe. Nǹkan tí mo ṣe fún wọn nìyẹn o. Ọjọ́ kan, wọ́n ní wọ́n bọ́ aṣọ wọn, wọ́n ní kí n máa láfùrọ̀ wọn. Ah, mo ní mi lè láfùrọ̀ yín, kábíyèsí. Mi ì ṣẹ́ranko, mi ì ṣajá, mi ì rírù kan bí eléyìí sà. So mi oníkẹjọ bí ẹ bá mi máa ẹ bá ẹ ṣàṣàánú mi bí mo ṣe máa get owó mi padà. Then gbogbo kan, mo need the compensation as well, because tẹ bá rí báwọn èèyàn ṣe blog mi, tẹ bá rí àwọn ọ̀rọ̀ tó sọ sí mi lórí Facebook, sí mo láti sá kúrò lórí Facebook. Tẹ bá rí àwọn ọ̀rọ̀ táwọn èèyàn sọ sí mi, àwọn èèyàn ò dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ló ń bú mi? Ṣé ló ń bú mi? In fact, àwọn èèyàn tó ti bá mi sọ̀rọ̀ lórí matter ní church mi, ojú burúkú làwọn èèyàn fi ń wò mí pé ṣé kò tán lójú mi, pé wọ́n ti sọ fún mi pé bí màá ṣe máa ń ṣe lélẹ̀, pé ṣe ló máa ń gbowó èèyàn. Mi ì mọ̀ kankan. Èmi rò pé torí pé wọ́n jọba dẹ́kun, wọ́n tún jẹ́ èèyàn tó ti dàgbà, pé wọ́n máa jọ lóòótọ́, pé ọba olórí ìlú, pé ọba máa ṣe dáadáa, ó máa wà dáadáa. Mi wàá mọ̀ pé irú èèyàn bí eléyìí ni wọ́n. Even ọmọ wọn, ọmọ kábíyèsí, kí kábíyèsí máa sọ pé kí èèyàn kan lọ la igi mórí ọmọ ẹ̀, ṣe ni kábíyèsí máa ń ṣẹ́ ìpè. Odidi kábíyèsí, mo ti witness kábíyèsí máa ń pe àyájọ́, ó máa ṣépè fún àwọn ọmọ tó ń ṣiṣẹ́ ní palace, tí kábíyèsí máa ṣépè fún àwọn èèyàn tó dàgbà nínú ìlú. Ẹ̀rù máa ń bà mí. Ẹ mọ̀ bọ́ tó pé mo ti wọ̀ ọ́, mo believe pé tó bá réyàn tó dáa bíi tèmi báyìí, wọ́n á change. Ṣe ló worse? Wọ́n wá tàn mí, wọ́n tàn mí marry ni, wọ́n tàn mí, torí mo sọ fún wọn pé mi ì ṣe marriage, pé tó bá yẹ pé wọ́n ti marry, pé mi ì fẹ́ wàhálà, pé mi ì ṣe marriage. Ṣe náà tàn mí o, ṣe náà tàn mí. Wọ́n ti fẹ́ bá yé ọ̀tá mi jẹ́. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Mo fẹ́ kí máa yìí gba justice tó deserve. Ìka èèyàn ní apààyàn. Ó ní kí n lọ yọ ojú mi tí máa lè pa mí. Tó bá ti pẹ́ Ọlọ́run tó yọ mí, tí n bá lọ ta lé mi, máa ó máa gba owó yẹn lọ́wọ́ mi, ó máa sá lọ. Ó máa gba owó yẹn lọ́wọ́ mi, ó máa sá lọ. Mo gbọ́ pé wọn ò lè wá sí London, sí Nàìjíríà, sí Amẹ́ríkà mọ́, torí pé wọ́n ti ban ẹ̀ lamẹ́ríkà. Wọ́n ti commit so much atrocity to the extent tó yẹ kí wọ́n fi ban ẹ̀ lamẹ́ríkà. Mo ṣe gbọ́ gbogbo story ni, mi ì mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ help me. Ẹ gbogbo how many times tí mo gbogbo ìgbà tí mo ti wá sí London, ẹ sí Nàìjíríà láti London, èmi ni mo máa ń sanwó ticket. Even ní jọ̀gá nílùú wọn, tí tó bá dọjọ́ ọjà pé mo fẹ́ lọ ra nǹkan lọ́bẹ̀, mo fẹ́ lọ ra nǹkan tí mo máa fi sóúnjẹ, kábíyèsí á fún mi ní ₦5,000. Ìgbà míì máa fún mi ní ₦6,000. Tó bá pọ̀ jù ní kábíyèsí fún mi ₦10,000. Àwọn nǹkan tí kábíyèsí dẹ̀ máa ń jẹ, máa ń ra oríṣiríṣi nǹkan. Gbà mí, mo máa ń ná up to 60,000, ₦70,000 every market day tí màá fi ra nǹkan sílé, tí màá fi ẹja, oríṣiríṣi expensive thing ní kábíyèsí máa ń jẹ. Màá ra kàn, màá ra oríṣiríṣi, máa fún mi 5,000, màá rẹja.
Ha! Tìmùtìmù kẹ́gbìn dà sínú ojú ń rí tó ń lé ọlá ilé ọlá níyọnu. Ọ̀pọ̀ òyìnbó fi dídùn ṣẹwà oró inú ẹ̀ pégbèje. Bí wọ́n bá wá nìkan lọ pé bí ti ń rí wá, bí ti ń rí gangan òun ló lórí Christiana yìí. Ẹ gbọ́ àwọn nǹkan tó lójú òun rí lọ́dọ̀ kábíyèsí, Kábíyèsí Ọba Adékẹ́yẹ Adéyẹmí Ọlárẹ̀wájú, kábíyèsí ti Ṣọ̀gá Orílẹ̀.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.